Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Yorùbá Gidi TV.
A kú àṣepọ̀dún.
Àwọn ọmọ wa ń kọ́ o. Ẹ̀yin sà.
Ẹ ṣé sà.
Nítorí àsìkò àti òjò, mo fẹ́ ròyìn. Nínú àbẹ̀wò wa last time, ẹ sọ̀rọ̀ nípa pé àwọn ọmọ fẹ́ san owó school.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ọmọ tí yín. Èló lẹ fowó school ọmọ tí yín?
205.
105 ló kù. Bàbá sọ́njọ́ yẹn, wọ́n ní wọ́n ti san nú ẹ̀, owó kù 105,000.
Ọ̀la lọ.
A lọ wá 132 yà ńgbà tó sọ pé wọ́n fẹ́ ṣe test.
Ó wá kù 105. Okay. Ó kù 105,000. Okay. Ẹ pé ₦100,000 rè. So màá ka 5,000 sí. One, two, three, four, five, 105 ẹ ti pé bẹ́ẹ̀.
Ẹ ṣé sà.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ ṣé o.
Ẹ sà.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Màmá
Kí lórúkọ ọmọ yín?
Michael Michael ọjọ́ àwo.
Ọjọ́
Olúwa tóbi ọjọ́ àwọn.
Àwọn aṣàṣeyọrí lágbára Ọlọ́run. Ẹ jèrè wọn o.
Ẹ ṣé o.
Màmá wọ́n lọ sí ìpàdé ajẹ́rìí ni wọ́n kọ wọn látẹ̀gbọ́n wọn láwọn máa tó dé ìyá tó bá dẹ̀yìn.
Ẹ ṣé o.
150 nìyẹn.
Ẹ ṣé gan ni.
1,000, 2,000, 3,000, 4, 5, 6, 7, 8, 9, 10. 10,500. So, yeah, 165. 160,500.
Ẹ ṣé gan ni sà, Ọlọ́run máa bá wa dúpẹ́ lọ́wọ́.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹni tí Ọlọ́run lò. Bí a ṣe ṣe fídíò yẹn tán tá a fi síta ní ọ̀kan lára àwọn tí wọ́n máa ń nawọ́ ìrànlọ́wọ́ sáwọn èèyàn láti orí ìkànnì wa tí wọ́n kàn sí mi pé àwọn ṣetán láti ṣèrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ owó iléèwé àwọn ọmọ yìí. Mo rántí pé nígbà kan rí tí àwọn mẹ́ta kan tí wọ́n jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n, ọkùnrin tó fowó yìí ṣèrànlọ́wọ́ ó wà lára àwọn tó nawọ́ ìrànlọ́wọ́ sáwọn mẹ́tẹ̀ẹ̀ta náà gbà yẹn.
Ọlọ́run á bá wa máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á máa bá wa ràn wọ́n lọ́wọ́ o. Wọn ò ní mọ àìní gbogbo ohun tí wọ́n ń ná. Àánú Ọlọ́run á dìde sí wọn. Gbogbo ohun tí wọ́n dáwọ́lé á yọrí sí dáradára. Gbogbo ohun tí wọ́n fẹ́ nínú ilé ayé wọn, Ọlọ́run bá bá a sọ́ di rọrùn. Àwa fi àsìkò yìí bẹ Ọlọ́run nítorí lásìkò tá a wà yìí náà, gbogbo Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo wa pátápátá la jọ wà nínú àsìkò àwẹ̀ yìí. Gbogbo ohun tó ń dùn nínú ọ̀rọ̀ wọn kò ní dìbàjẹ́. Gbogbo ohun tó sì ń fẹ́ àtúnṣe nínú ọ̀rọ̀ wọn, Olúwa bá bá a fọwọ́ tọ́. Gbogbo àwọn tí gbogbo lọ́kùnrin lóbìnrin tí wọ́n mọ Yorùbá Gidi TV lọ́wọ́, àánú Ọlọ́run kò ní sé lọ́dọ̀ wọn. Gbogbo ohun tí wọ́n bá ń fọwọ́ lé, Ọlọ́run bá máa ṣe nírọ̀rùn fún wọn. Wọn ò ní fọwọ́ wọn gbókùú ọmọ sí. Bí wọ́n ṣe wá ń ṣe náà, àtúnfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fáṣọlá. Àánú Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Gbogbo lílọ bíbọ̀ yín kò ní bí ara yín nínú. Ẹ ò ní bùrìbùrì kẹ́ ẹ fi ẹsẹ̀ kọ. Lílọ bíbọ̀ yín, ẹ ò jàǹbá iná, jàǹbá omi, jàǹbá mọ́tò kò ní ṣẹlẹ̀ sí. Kò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹnikẹ́ni tí ẹ mọ̀. Kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú ìdílé yín. Ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run á sì máa wà pẹ̀lú yín títí láé lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan, àmọ́ lóore sà.
Ẹ ṣé o. Ẹ ṣé àdúpẹ́.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n máa ń ràn wá lọ́wọ́ lóṣooṣù láti lè máa nawọ́ sí àwọn ènìyàn káàkiri. A mọ rírì ìfẹ́ tẹ ní sí àwùjọ, ìfẹ́ ọmọnìyàn tẹ ní. Bí ẹ ṣe ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa fi ìbùkún sí orísun yín. A dúpẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé sà. Ẹ ṣé o.
Àbí wọ́n yà sáwọn rí?
Ẹ ṣé, a dúpẹ́.
Àwọn kọ́.
Ẹ ṣé sà.
Màmá ibi báyìí ni màmá yẹn ń gbé. Ẹ̀rí jẹ̀kọ́
Níbi tí wọ́n kó kinní sílẹ̀ lọ́dọ̀ pàdé.
Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ní ṣiṣẹ́ o. Ẹ ní ṣiṣẹ́, Ọlọ́run á dá wọn sí o.
Wọ́n ti ń bọ̀, school náà gbà, léèwé náà gbà.
Ẹ̀ mo kàn sí ẹ̀rí dáhùn.
Arúgbó.
Rárá, wọ́n sì wà ní pẹ̀kún school yẹn.
Ẹ̀ kò sí wàhálà.
A dúpẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣé, wọ́n ti jíṣẹ́ fún wa o. Olúwa bá wa fọ̀pọ̀ rọ́pò, Olúwa ràn wọ́n lọ́wọ́ o. Wọn ò ní máa yìn lórúkọ Jésù. Àgbà náà ò ní wọ́wọ́ wọn o. Iṣẹ́ wọn á máa lọ síwájú sí i. Wọn ò ní pàdé àgbákò. Olúwa dá àwọn ọmọ tiwọn náà sí o. Gbogbo wa jìjọ jèrè àwọn ọmọ náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Olúwa ràn yín lọ́wọ́. Ẹ ṣé o. Ẹ ṣeun o. Ẹ ṣé, àmọ́ rírì ẹ o. Àmọ́ lóore o.
Ẹ ṣubú bẹ̀ yẹn.
Ibẹ̀ yẹn, má gbàbẹ̀ yẹn mọ́ o.
Ẹ bẹ̀ gbàbẹ̀ lọ.
Ẹ ti ṣe owó tó ń bẹ̀.
Ẹ bẹ̀ gbà.
Mọ́ yes ma. Ògo ni fọ́lọ́run.
Ọ̀rọ̀ ọmọ tí Ṣúkúrá tí a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ school ẹ̀, òun ni wọ́n ní onídùúdùn ọlọ́rẹ kan, ó ní òun á san owó school àwọn ọmọ méjèèjì, òun ni wọ́n wá bá wa kó wá ní òní.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣé, Olúwa ràn yín lọ́wọ́ o. Wọn ò ní tọrọ jẹ, wọn ò ní kàgbákò. Ọkọ ọba àdá ọba ò ní sá wọn lẹ́sẹ̀ o. Ò ní pàdé àtúnidá o. Olúwa wà pẹ̀lú ẹ̀yin náà tẹ́lẹ̀ ń bá wa ṣe àkíkanjú. Olúwa dúró tẹ̀yìn náà. Ẹ ní rí dààmú. Ó kéré inú ìṣòro kò ní tọ́ sí yín. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ ṣé fún
Ẹ ṣé gan-an ni.
Mọ́júmọ́ gbé fìdílé náà nìyẹn.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o.
Iṣẹ́ àdúpẹ́ o.
Iṣẹ́ olóore.
Ẹ ṣé gan-an ni sà.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé gan-an sà.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbò ṣe ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ là mú wá o. Ọpẹ́, ọpẹ́ là mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ là mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ là mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ là mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ là mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ là mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters máa ronú mọ́.
Fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ